Hello, Mr. Bola Ahmed Tinubu. Even though àwọn kan máa argue pé regime Buhari ló gbé òṣì àti ìyà àti ìbànújẹ́ yìí wá fún wa ní Nàìjíríà, but torí pé ó fẹ́nu ara ẹ sọ wípé ìwọ ló mú Buhari tó wá gbélé wa lórí, tí ìyà yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ láti bẹ̀. Ìtàn ò ní gbàgbé pé nígbà ọ̀jẹ̀lú ìwọ Tinubu pẹ̀lú ti Buhari, àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la, torí àmọ́ bóyá ìran Yorùbá máa dúró lọ́la, tí mo dẹ̀ ń gbà á ládùúrà pò máa dúró. Ìtàn ò ní gbàgbé irú orí burúkú tẹ̀ ń ṣe tírándíran yín ò dẹ̀ ní bọ́ńbẹ̀. Ìtàn ò ní gbàgbé pé irú ìjọba tẹ̀ ń ṣe ló ń claim pé àwọn fi owó iyebíye làwọn fi ń train àwọn terrorist tó ń pa wá ní bàbá, pa wá níyàá, pa wá ní ọmọ. Wọ́n ń rape àwọn ìyá wa, wọ́n ń rape àwọn ọmọ obìnrin wa tí ò tí ì pé ọjọ́, wọ́n ń gé àwọn ọmọ wa lọ́wọ́, wọ́n tún wá ń dú àwọn èèyàn lọ́rùn. Bọ́n dẹ̀ ṣe ń dú àwọn èèyàn lọ́rùn ni wọ́n ń pe Allahu Akbar, tí ìran Yorùbá tó jẹ́ ìran orí burúkú tí wọ́n dẹ̀ sì ń ṣe Islam yẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ gan kọ́ ni mò ń lọ. Now, pé ẹ tiẹ̀ kọ́kọ́ ń ṣe yẹn lásán, ó ń fúnyàn ní mental problem. The Minister of Defence tí ìjọba ń sanwó oṣù fún, tí wọ́n ń fún ní allocation pé kí ètò ààbò lè wà nílùú, irú defence minister bẹ́ẹ̀ jáde sí orí ẹ̀rọ ayélujára, ó sọ wípé àwọn terrorist tó ń pa wá, they are prodigal sons, wípé ara wa ni wọ́n, ara wọn dẹ̀ ni wá, ní ìlú tó ní ọba tó níjòyè. And as if that is not even enough, ẹ wá ń yá owó ní mọ́ World Bank, IMF, ẹ fi ń fund terrorism. Ìyẹn wá lọ lọ́tọ̀. Tí àwọn ọmọ Nàìjíríà bá jáde, tí wọ́n bá make claim kan pé gbípa yìí báyìí báyìí báyìí, ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wà lára àwọn táwọn ọmọ Nàìjíríà ń jà fún, torí wípé bàbá ẹnìkan lẹ jẹ́, ìyá ẹnìkan lẹ jẹ́, ọmọ ẹnìkan lẹ jẹ́, uncle, aunty ẹnìkan lẹ jẹ́, ìdílé kan lẹ ti jáde. Ní ìtòfà tó jẹ́ pé táwọn ọmọ Nàìjíríà bá ń fi ẹ̀hónú hàn pé "Ah, ah, kò yẹ kí Nàìjíríà máa lọ báyìí," ẹ wà lára àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sókè fún. Ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ́yìn jẹ. Ẹ̀yìn ọlọ́pàá, ẹ wo àwọn pensioners tó sin Nàìjíríà fún more than 35 years. Ẹ wo ìyà tó ń jẹ wọ́n tí àwọn olóṣèlú, àwọn ọlọ́jẹ̀lú, àwọn olórí burúkú Ifẹ̀ presidency tí wọ́n dẹ̀ gbẹ́sẹ̀ lé owó oúnjẹ òòjọ́ wọn. Ẹ wo ohun táwọn ti kó jọ, tí wọ́n ti jí, tí wọ́n fi pamọ́ káàkiri lókè òkun. Ibi tó rí ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà ò gbégbá pé nìyẹn. Ìyẹn wá lọ lọ́tọ̀. Wọ́n wá rán yín níṣẹ́ dé tòrutòru. Ẹ̀yin DSS náà, wọ́n rán yín níṣẹ́ dé tòrutòru wípé kẹ́ ẹ lọ́ọ́ máa arrest àwọn tó ń sọ̀rọ̀ sókè. Ẹ dúró ná, ṣé bẹ́ẹ̀ lóògùn wọn èyí ló mú wa tó ni? Lẹ́yìn ìgbà tẹ́ bá wá arrest àwọn tó ń sọ̀rọ̀ sókè tán, ẹ máa wá fìyà jẹ wọ́n, ẹ máa prosecute wọn. Ẹ̀yin judiciary, ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀yin náà lè ń ṣèdájọ́ àwọn tó ń sọ wípé ìyà ìtó gẹ́. Meanwhile, lẹ́gbẹ̀ẹ́ kan, ẹni tí wọ́n ń pè ní Gumi tó jẹ́ negotiator fún àwọn terrorist tó dẹ̀ súnmọ́ ìjọba bíi gẹ̀gẹ̀, Gumi ń sọ nínú interview kan wípé ìjọba mọ àwọn terrorist tó ń pa wá by names and by location. Ẹ̀yin ọlọ́pàá, kò sọ pé òun àlejò, ó sọ pé ó dá òun lójú. Ẹ̀yin ọlọ́pàá àti DSS, ẹ máa fọwọ́ kan Gumi, ẹ máa fọwọ́ kan olórí burúkú yìí, ní ìtó já sí wípé ó ní àṣírí pàtó kan tí Gumi ní against president. Ó ní àṣírí kan tí Gumi ní against gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba.
Tó fà á débi wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀gá sójà, tẹ́ ẹ bá wá nínú fídíò kan tí mo rí, ẹ wá ń kúnlẹ̀, ẹ̀ ń rá bàbà níwájú Gumi tí ẹ lè arrest wípé kó wá sọ nǹkan tó mọ̀ nípa àwọn terrorist fún yín. Finally, Bọ́lá Ahmed Tinubu máa jáde, á lóun ń ṣe àwọn interview kọ̀ọ̀kan. Tó bá sọ̀rọ̀ fún 10 minutes, gbogbo 10 minutes yẹn lẹ máa máa fi microscope o láti fi understand nǹkan tó ń sọ. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ jẹ́ bàbá àtìyá àwọn kan, ẹ máa wá wà bẹ́ẹ̀, ẹ máa pàtẹ́wọ́ orí burúkú, ẹ máa máa rẹ́rìn-ín sí ìyà tó ń ba ayé yín jẹ́. Now I'm asking, ẹ̀yin kan sọ wípé Àrótìmí kò easy bẹ́ẹ̀ yẹn and everything. Ẹ sọ fún mi reason tí ò ṣe easy to prosecute anybody who is affiliated with the terrorists if this government is not sponsoring terrorism. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí pé kí tiwa bàjẹ́, tẹ́ ẹ ti tà wá fún foreign powers, fún foreign organizations, ìrandíran yóò ní nísinmi, because wọ́n ń kó àwọn èèyàn in hundreds, in thousands, with no form of news pé wọ́n ń rí wọn padà. Mo dẹ̀ ń sọ, ẹ má wà surprise táṣìírí bá tú later pé àwọn tí wọ́n ń jí kò yìí, are they not harvesting their organs? What are they doing with them? Why is it that we don't hear of them? You have intelligence and what it takes to locate àwọn tó bá ń sọ̀rọ̀ sókè ní Nàìjíríà, but within the same borders of Nigeria, àwọn terrorists ń ṣe live video, wọ́n ń lo phones. Ẹ lè lo intelligence yẹn láti lè arrest wọn. Ayé gbogbo yín máa bàjẹ́ tìrantìran. Àwọn ọmọ yín ò ní nísinmi. Wọ́n mọ̀ fi ọkọ̀, wọ́n mọ̀ fi àwọn ọmọ yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé wá bá yín ni. Gbogbo èso tó jáde lára yín, wọ́n mọ̀ Ògún mọ̀ fẹ̀jẹ̀ wọn wẹ̀, Ṣàngó mọ̀ sán àrá pa wọ́n, Ọ̀yọ́ mọ̀ rọmi sí wọn nínú, torí wípé àìsàn tí ò gbógun mọ̀ gbé wọn dè, àtẹ̀yìn àti àwọn ọmọ yín. Kí ni nǹkan táwọn ọmọ Nàìjíríà gan gbà lọ́wọ́ yín ná? Àwa wí táìwí náà, àwọn ọmọ Nàìjíríà náà téèyàn sọ̀rọ̀ sókè fún, àwọn náà tún wà lẹ́yìn ìjọba tó ń pa wá nífọ̀nàfọ̀nṣu. Kí ló dé ganan? What have we done to deserve this kind of wickedness? And obviously, it is very very obvious pé Ọlọ́run ti fi wá sílẹ̀ sí ìwà ìka wa ní Nàìjíríà. Ẹni orí yọ ó dilé báyìí ni. Ìwọ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tó yẹ kó wà ní ètò ààbò ìlú, ayé gbogbo yín máa bàjẹ́ ni, ẹ ní nísinmi. Nigerians do not have a say again nílé àti lóko. Ẹ máa arrest wọn, ẹ máa lo intelligence, ẹ máa fi arrest wọn. Ok, gbogbo ọ̀rọ̀ tí Kánú wá sọ nígbà náà tẹ́ fi tì mọ́lé nìsín, ṣó wá ṣe àbí òṣẹ́? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dá mi lónàá. Then look at how we have decimated ourselves tribally. At the end of the day, àwọn ọmọ Ìgbò sọ pé wọ́n ti ń pa wọ́n nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Ìgbò, ṣé wọ́n máa pa yín ní fọnáfọnṣu? Ṣé wọ́n ti wọ Abia, wọ́n ti wọ Imo? We decimate ourselves using tribalism and religions, when in the right senses we should be together and fight this tyranny. We should fight everything. We should fight with the whole blood in our system. Kíru Gumi máa sọ ọ̀rọ̀ yẹn, kíjọba má lè arrest ẹ̀. Irú àṣírí wo ló wà lọ́wọ́ Gumi tíjọba ò lè arrest ẹ̀? Ayé gbogbo yín máa bàjẹ́ tìrantìran ni. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Ìrònú injustice in Nigeria keeps giving us depression and mental breakdown. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́ ń jí owó ìlú, lẹ́ ń kó lọ sókè òkun. Politician máa kúrò níjọba, wọ́n lójú tí sọ billions and billions and even in trillions. Kí ló dé? Ẹ wá ń fowó yẹn sponsor terrorism tó ń pa wá lórí pé àìríjẹ àti ìríjẹ àti ìrímu, a lè sùn ká fẹ̀dọ̀ lórí òróró. Ayé gbogbo yín máa bàjẹ́ tìrantìran ni.